ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. اللهم صل وسلم وبارك على نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba wa, ọba àlékeọlá, ọba tí ó dá gbogbo ayé látòkè délẹ̀, ó sì wá gbé ayé sí orí ètò nǹkan kọ̀ọ̀kan, ó gbé sí ààyè rẹ̀ kí kan má bàa dàkan láàmú ni. Nínú ètò ayé, òun náà ni pé Ọlọ́run bá ní kí a máa kọ́lé láyé, ṣùgbọ́n lára àwọn ilé kan tí a gbọ́dọ̀ kọ́ tá a sì ṣe àmójútó rẹ̀ dáadáa pẹ̀lú gbogbo ohun tí a bùkátà láti fi ṣe àmójútó ẹ̀, nínú ẹ̀ ní mọ́sálásí gbé wà. Ọlọ́run ò ṣe fi ṣeré, ó ṣe kálíbà fi jẹ́rú tó pé fún ọba náà ni. Ọlọ́run wá fi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó fi wá ṣe ìkẹ́ wa lórí pé báwo la ṣe ṣe, ọ̀nà wo la gbé gbà, ìgbésẹ̀ wo la gbé tí gbogbo ètò yìí ó fi wá sí ìmúṣẹ, tí ó fi jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run ọba. Ànábì sì ní ẹni ìfọkàntán ni. Gbogbo ohun tí Ọlọ́run falẹ̀ lọ́wọ́ yìí, ó ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ, ó tan ìmọ́lẹ̀ sí i, ó wá filẹ̀ lórí ìmọ́lẹ̀ náà títí ó fi lọ. Kọ́lọ́n kó bá wa kí Ànábì wa Muhammad náà, kó sì bá wa kẹ́ gbogbo àwọn ará ilé ẹ̀ láwọn ẹni tí wọ́n rò tì í, tí wọ́n sọ pé Ìsìláàmù yìí náà ni ẹ̀sìn, òun ni ó sì máa jẹ́sìn tálíkìyámọ̀ fi dé. Kọ́lọ́n kó bá wa kẹ́ gbogbo wọn. Kó wá ṣàlékún ìkẹ́ ìgẹ̀ fún àwọn sàhábà, àwọn aládùúrótì, pẹ̀lú gbogbo ohun tọ́lọ́wọ́n bá tó yọ̀ǹda fún wọn lẹ́mìí, ní ara, ní arzikì, nǹkan ọrọ̀ àti àwọn nǹkan ní wọn pátá, gbogbo ẹ̀ náà fi dúró ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Eré ẹ̀ ni wọ́n kú sí.
Ọlọ́run dákun abẹ́, iṣẹ́ tí wọ́n ṣe iṣẹ́ ńlá ni. Ẹ̀san tó bá san wọ́n, kọ́lọ́n jẹ́ kí ó tóbi ju iṣẹ́ náà lọ. Kálkìyámọ̀ wọn kó dáa, kó dùn fún wọn, kó rọ̀ wọ́n lọ́rùn gan ju ayé wọn lọ. Fi wá lórí gbogbo àwọn onímímọ̀ tí wọ́n wà lẹ́yìn wọn níbi ìmọ̀ yìí pé gbogbo ohun tí wọ́n mú wá fún wa látọ̀dọ̀ ànábì, eré ẹ̀ ni àwa náà máa rìn. Wọ́n sì wá rìn lórí ẹ̀ títí wọ́n fi bọ́ sálùkìyámà. Kọ́lọ́n jẹ́ kí àlékún ìkẹ́ àti ìgẹ̀ kó mọ jẹ́ ti tàwọn náà lálùkìyámà. Láì gbàgbé láti ṣe àdúrà fún gbogbo àwọn onímọ̀ tí wọ́n ṣẹ́kù láyé náà. Ọlọ́run dákun abẹ́, àtẹnujẹ Ọlọ́run má ṣe tiwọn o. Mo rí owó tán, òdodo tó jẹ́ tọ́lọ́run ọba ń lè sọ mọ́, Ọlọ́run má fi ṣàdánwò. Gbogbo ẹni tó jádánwò fún, kọ́lọ́run kó bá kàkónú gbèsè ayé ẹ̀. Ojú wa tì mí títí títí mo débi ọ̀rọ̀ Ọlọ́run, mo ń tijú ẹ̀dá, mo fi ń sọ ohun tọ́lọ́run ò ní sọ, mo fi ń sọ ọ̀rọ̀ tó tako súnà ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́mọdé àmọ́ o. Gbogbo ẹni tó ti dàdánwò fún, Ọlọ́run bá kàkónú gbèsè ayé ẹ̀. Ọlọ́run Ọlọ́run kọ́lọ́run kó wá dúró tì wọ́n lérí òdodo yìí báyìí. Eré ẹni kí wọ́n gbà tí wọ́n fi kó ní ayé náà. Àwọn náà tàbá ń tọrọ fún wọn, Ọlọ́run má kó yọ wá kó nínú ẹ̀. Láì gbàgbé gbogbo àwọn onímọ̀ tí wọ́n ń gba bíbá yìí kọjá, pé kọ́lọ́run kó bá wa dúró tì wọ́n lórí ohun tí wọ́n gbé lọ́wọ́ níṣẹ́ Ọlọ́run ọba yìí, lórí ohun tí wọ́n gbé lọ́wọ́ lórí súnà ti Ànábì wa Muhammad yìí. Kọ́lọ́run kó dúró tì wọ́n, kó má yẹ̀yẹ́ wọn, kó má dààmú ayé wọn. Ọlọ́run Ọlọ́run àti àìpé méjì rẹ̀. Àwọn ọmọ bàbá wa ẹni ọlá, ẹni ọlá tí wọ́n gbé ètò yìí báyìí kalẹ̀, tí wọ́n ná owó sí di ètò náà, tètò náà ò fi kú, kò fi paná pi. Ọlọ́run dákun má dààmú ayé wọn o. Kọ́lọ́run kó ràn wọ́n lọ́wọ́, kó tì wọ́n lẹ́yìn. Èrò wọn bẹ́ẹ̀ lọ́lọ́kan ọ̀jọ̀kan, Ọlọ́run kó bá ayé wọn jáde fi kún kí Islam kó lè bá fi lágbára sí láwùjọ wa tí a wà yìí àti gbogbo àwùjọ tí a mọ̀ tí Islam tó bùkátà mi kó wọ bẹ́ẹ̀. Láì gbàgbé àwọn amójú ẹ̀rọ tí wọ́n ń to gbogbo ẹ̀ lọ́tùn lósì níbi àdúrà wa tí a ń ṣe fún wọn. Ọlọ́run dákun, èdè àìyedè má sọ sí wọn láàrin. Kọ́lọ́run kó dúró tì wọ́n, kó bù wọn láṣìírí kalẹ̀. Ọláàánú Ọlọ́run àti àìpé méjì rẹ̀. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Kíkọ́ mọ́sálásí ó dáa gan, ó dùn. Ọbẹ̀ kan ni tí yàn gbọ́dọ̀ máa ṣaláìsè kó tó kó láyé. Ọmọ ìyá mi sè é ná, tó bá tẹ̀ korò àbó le láti sè, farasi. Àárẹ̀ tí ń ṣe ẹ́ níbi bàálù tó mú owó ẹ̀ dání yẹn sẹ́, wá oògùn lò sí níbi pé ṣé o mọ̀ pé lánàá kan ò lówó náà, kọ́lọ́run tó fún ẹ lé ni. Mọ́ wàá gbàgbé pé Ọlọ́run ọba tí ó fẹ́ ń bí kó kọ́ mọ́sálásí báyìí sẹ́, ó fẹ́ràn ju gbogbo nǹkan lọ. Ó ń fẹ́ pé kí orí rẹ kó pọ̀ dáadáa lálùkìyámà. Ló fi fẹ́ bí kó kọ́ mọ́sálásí, kọ́ ilé fóun Ọlọ́run nínú nǹkan tóun Ọlọ́run fún ẹ. Owó korò láti yọ, ṣùgbọ́n ó dùn láti gbà. Bẹ́ẹ̀ ni, ohun tó sì wá dá láyé ni pé ó yẹ kó dùn láti yọ fún ọba tó gbé fún wa láì rojú. Tí ó fi mú ìtumọ̀ pé oore wa kò wálẹ̀, oore náà ń ga sí ni. Mọ́sálásí, ilé Ọlọ́run. Tá bá ní ilé yìí, ilé ọlọ́lá kan, president kan ni, a máa ń pàtàkì ẹ̀ gan. Àbí ajẹ́ nìkan tó ní owó lọ́wọ́, ààrẹ ní ọlá kan. Àwọn anìtàlẹ́ni tó fẹ́ kọ́ ilé fún, á rí pé a máa sáré sí pé mo fẹ́ kọ́lé fún, fẹ́ kọ́lé fún, kó lè bá fi nípò lọ́dọ̀ ẹ̀, kó lè bá fẹ́ jẹ́ ní gíga lọ́dọ̀ ẹ̀. Rántí pé gbogbo àwọn ẹni tó fẹ́ ṣe nǹkan fún, kó lè bá fi jẹ́ ní gíga ẹni ọlá lọ́dọ̀ wọn yìí, Ọlọ́run kì í ṣẹgbẹ́ wọn o. Àwọn kọ́ ló fún ẹ lówó tó ń ná fún wọn o. Àlàáfíà tó ń ná fún wọn, àwọn kọ́ ló ní o.
Ẹnu tó fi ń sọ̀rọ̀ fún wọn, tó fi ń ṣe alámòójútó wọn, àwọn kọ́ ló fún ẹ láhánà o. Ọlọ́run mọ̀ ni. Ọlọ́run wá ní kọ́ ilé fẹ́mi Ọlọ́run lérí orúkọ mi pé Ọlọ́run ọba ilé ẹ̀ ní. Wàláhì kò yẹ ká wẹ̀yìn mọ́. Mo sọ ọ́nù gbólóhùn pé kí ni okòrò, torí èṣù ló jẹ́ kòkòrò. Ìpìlẹ̀ kò yẹ kókòrò, ó yẹ kó dùn. Ilé Ọlọ́run, àmójútó ẹ̀, eré ẹ̀ ni a sọ̀rọ̀ sí. Lẹ́yìn tá bá ti kọ́lé Ọlọ́run ọba bùṣe, ta kọ́lé Ọlọ́run ọba bùṣe ni o. Lẹ́yìn tó gbàgbọ́ yí ẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run náà àtọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, ń pé ilé Ọlọ́run ni. Mo gbàgbọ́ yí ẹ̀ ń pọ́ nọ́lá. Tí n bá fi rí kọ́, mo wà nínú ẹni tó ṣe sábàbí tó fi já sí pé àyìnmáyé lédè ọ̀tọ̀ọ̀tọ̀ ló papọ̀ sáyè kan náà fi ń jọ́sìn fún Ọlọ́run ọba. Mo wà lẹ́ni tó fà. Mo wà nínú sábàbí táwọn èèyàn fi ń láǹfààní àti kírun fún Ọlọ́run wákàtí 5 fún Ọlọ́run ọba àti àwọn náfìlà míì àti ìtìkáf, àwọn èèyàn láǹfààní àti ṣe, èmi mo jẹ́ sábàbí tó fi rọrùn fún wọn. Tó bá wá dín páwọn èèyàn ń jókòó lẹ́nìí ní mọ́sálásí, wọ́n ń sọ̀rọ̀ ńlá kan tó jẹ mọ́rọ̀ ẹ̀sìn, òòrùn ò pa wọ́n, òjò ò rọ̀ pa wọ́n, wọn àrí nira kan. Mo tún wá ṣe àwọn nǹkan ìrọ̀rùn tí ara wọn fi balẹ̀ dáadáa, mo ṣe sínú ẹ̀. Ìwọ ni o. Ó gbọ́ yé bẹ́ẹ̀, ó wá kọ́lé náà, ó tún wá gbọ́ yé náà rọ̀ ànábì pé gbogbo ẹnikẹ́ni tó bá kọ́ ilé náà o, Ọlọ́run ó kọ́ ilé tó dáa kan kalẹ̀ fún òun náà, àbí ilé tó dàbí tó kọ́ yẹn kọ́, yóò kọ́ kalẹ̀ fún ní àlùjánnà. Ó tún gbọ́ òun náà yìí bẹ́ẹ̀. Ìyẹn ló wá tiẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, ó wá dá gbogbo ẹ̀ padà sẹ́yìn pé wà, ta ló mọ̀ lówó, ta ló ní mí, ta ló lówó? Ọlọ́run ló ní mí, Ọlọ́run ló lówó. Ìgbàkígbà Ọlọ́run lè pè mí sọ́dọ̀, ìgbàkígbà Ọlọ́run lè gba owó náà lọ́dọ̀ mi pé kí n lágbájá yìí fún ẹ mọ́. Ọba wa jẹ́ bẹ́ẹ̀, ẹ yẹ kí n wà náà ẹni tí ó ṣe. Tó bá wá ṣe bùṣe, tó kọ́lé náà bùṣe, kí ni ohun tó gbọdọ̀ jẹ́ àmójútó, àwọn ìmọ́tótó tó ní láti wáyé nu mọ́sálásí náà kó wọ́n bá dàrú? Èèyàn ló kàn. Àṣé ọ̀tọ̀ ní ká ṣiṣẹ́, Kẹ́mi iṣẹ́ náà ó gùn kó má bàjẹ́. Ọ̀tọ̀ ní ká ṣe tí ó já sí pé ohun tá a ṣe àwa gangan la fi ọwọ́ ara wa fi da gbogbo ẹ̀rú nígbà tá a bá létò gidi. Ṣé ẹ rí mọ́sálásí nínú ìmọ́tótó àkọ́kọ́ sẹ́ ní kíyàn rẹ̀ ní rí fi jẹ́ ìmáàmù sí mọ́sálásí. Tí ò bá síbẹ̀, mọ́sálásí ò wó, yóò fọ́, yóò dàrú. Èyí tó wá dáa jù láyé ni pé tó bá kọ́ mọ́sálásí, gbé rẹ̀ pamọ́. Wá ìmáàmù tí ó bẹ̀rù Ọlọ́run dáadáa, tí ìmọ̀ rẹ̀ sì ká ojú ẹ̀ débi pé gbogbo ohun tí ó mọ wáyé ń bẹ̀sẹ̀ kó má yapa sí pé Ọlọ́run ọba sọ, Ànábì wa Muhammad sọ, lérí àgbọ́yé àwọn ẹni ìṣáájú eré ẹ̀ ni wọ́n rìn, wọn ni kó wá síbẹ̀. Gbogbo tó bá jẹ́ tó mọ́sálásí falẹ̀ lọ́wọ́, nítorí pé ìmọ̀ ní máa ń ró mọ́sálásí, kì í ṣàìmọ̀. Ìmọ̀ ní máa ń ro, yóò gbèrú dáadáa. Ìmọ̀ tí ó jókòó sérí fẹ́nu. Ǹjẹ́ nínú nǹkan àkọ́kọ́ ta fi ń ró mọ́sálásí, ta fi ń ṣọ́ mọ́sálásí, ta fi ń mójútó mọ́sálásí ni pé kí á rí olùmọ̀ dáadáa gbé síbẹ̀ pé lábájá, èmi ni mo kọ́ o, ìsàlẹ̀ mo wà, mí láṣẹ kan, òun ni mo fà á lé ẹ lọ́wọ́. Abádéwájú Ọlọ́run á pàdé.
Kọ́dà yìí tó dáa ní pé bá kọ̀wé ṣe ńgbà ìwé ilẹ̀ náà ni yọkù lè rí ọwọ́ ẹ̀, yọkù lè rí orúkọ ẹ̀. Gbèsè rẹ̀ ń bí kí ni? Tàwọn mùsùlùmí ni. Tàwọn ta ni? Àwọn mùsùlùmí. Yọwọ́ kó nú ẹ̀ complain, nítorí pé aburú tí ń ṣẹlẹ̀ lérí pé orúkọ mi ló wà lérí ẹ̀sẹ̀. Bàbá tó kọ́ mọ́sálásí bá kú, àwọn ọmọ tí ò lágbọ́yé tí wọ́n mọ Ọlọ́run bá padà rí pé ìwé bàbá ló wà lérí ẹ̀, ìmáàmù bẹ́ kàgbákò lórí pé ó kùbi tí ó gbégbà. Ìmáàmù tí bá ní kẹsọ ní kẹsọ. Bí bàbá wọn ṣe ń darí ẹ̀ lánàá, àwọn lè mọ́ darí ẹ̀ bẹ́ẹ̀ mọ́. Mọ́sálásí yẹn ṣe kí ni? Ó dàrú. Mọ́sálásí náà ó kú bẹ́ẹ̀ nìyẹn o. Ládàá tó ń gbà ń bẹ̀ yóò di láti kí ni? Ògbà ládàá mọ́. Tọ́nà àfi jẹ́ Ọlọ́run bá nìkan ló mọ̀ o. Àwọn tàlá fi ń jẹ́ jù, àwọn ẹni tí ìfẹ́ nu wọn tẹ̀lé ìfẹ́ nu títí wa, ohun tó bá wù wá ló ṣe mẹ́, èyí tí ò bá wù wá kọ́dà o lè sọ̀rọ̀ kọ́rọ̀ náà kó bá wọn wí nu mọ́sálásí pé àá tọ́lọ́hún mọ̀lẹ́ yìí fún ohun tó sọ yẹn, àrò ẹ lóye ọ̀rọ̀ tó jẹ́ ìmọ̀mù wọn yóò mọ̀ wá dàrú bẹ́ẹ̀ ní tàbí àmọ́ ìdè. Ṣùgbọ́n mímọ̀ bá wà ń bẹ̀ tó gbé lọ́wọ́ lérí pé àwọn mùsùlùmí ló ní ẹni tó yẹ kó wáyé lẹ́yìn ẹ̀ yóò mọ̀, torí òun gan ti máa ń pé ohun tán gbé fóun yẹn sẹ́, nǹkan kan ní tóun fẹ́ padà rojú ẹ̀ níwájú Ọlọ́run lálùkìyàmà. Bóun ṣe fẹ́ gbalada bẹ́ẹ̀ lèkejì náà fẹ́ wáyé kọ́lọ́mọdé arojú lálùkìyàmà. Nǹkan àkọ́kọ́ nìyẹn o, tí yẹn bá ti lè wó kẹ́ ẹ máa fọ mọ́sálásí náà ní ìṣẹ́jú méjì méjì kò lè mọ́, nítorí pé mímọ́ ti àkọ́kọ́ ti ìmáàmù yẹn sẹ́, òun ní kò ṣe kí ni yóò kọ́ rọrùn náà ló wà jẹ́ kéyìí tó kù kó rọrùn bí tábí ṣubú sílé nìyẹn. Ọkọ̀ mọ́sálásí tán, wọ́n ìsítálí ààrẹ mọ́kọ́ mọ́sálásí. Ìmáàmù bá ṣe kútúbà àbó ṣe wáàsí, ó ní díẹ̀ lọ́dọ̀ ẹ̀ báyìí sẹ́ gbọ́n ní mọ́sálásí, yóò bẹ̀rẹ̀ sí ní mi ní gbanú kún ẹ̀kún ẹ̀, yóò wá fi hàn pé kí ni ó jẹ́ mí òun, èmi ló ń bá wọlé mi bá wí. Kútúbà ò lè bá gi wí, kò lè bá ventilateur wí, kàmẹ́rà kò lè bá wí, gbòpó mọ́sálásí kò lè bá wí, kò lè bá gi wí, tàbí ó bá wí èèyàn náà ni ẹni tí ń sọ gan lára ń bá òun náà wí. Tó o bá ń fẹ́ ń pọ̀ fẹ́ gbèrò bẹ́ẹ̀ sẹ́, yọ̀rẹ́ kó nù ṣe gbé rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Gbogbo àṣẹ tí ìmáàmù yẹn bá wá pàṣẹ lópin ìgbà tí ò bá ti tako àṣẹ Ọlọ́run àti ti ànábì, ẹ̀dùn ó ṣe rí ẹ̀. Kọ́lọ́n kún dákun kó ló tẹ̀lé kọ̀ọ̀kan wa. Táwa ni ìmáàmù náà, mo sọ lẹ́ẹ̀kan tẹ́lẹ̀ rẹ̀ o, tó ní mímọ̀ kì í ṣe ìmáàmù tó máa fi ọpọlọ fi ka owó tó wà nù kẹ́sì, yóò wá ní ẹfun mi dí mi níbẹ̀ náà, ẹfun mi sẹ́ mi níbẹ̀ náà, tó bá yá ń san padà. Ìmáàmù bá ti ń yáwó nù kẹ́sì mọ́sálásí, ẹ fura sí i. Àyí yáwó nù kẹ́sì mọ́sálásí, kì í ṣe báǹkì tán yáwó, yóò wá nínú bá fẹ́ gbé padà sẹ́ ń fi sẹ́mi ìṣeré ẹ̀ ẹ́ o. Ìmáàmù yẹn kọ́ ni mo ń sọ. Ìmáàmù tí wọ́n náà wá díẹ̀ dáadáa tó ní pé ó láyọ̀ ọkàn, ó bẹ̀rù Ọlọ́run, ó bẹ̀rù ṣírò ṣílál kìyàmà, òun ni nǹkan àkọ́kọ́ tó fi ro mọ́sálásí ẹ̀ tó dúró dáadáa, tó pò bẹ́ẹ̀ ó fìdí múlẹ̀. Gbogbo ìtókù fàyè lọ́wọ́ pé dákun òun ni ìfẹ́ rojọ́, kódà bá fẹ́ parí ẹ̀, àwọn ọmọ kó wá jòkó ẹwà ìwé yìí kì í ṣe títí yín. Ìmáàmù mọ́ fàlẹ́ lọ́wọ́ táwa mùsùlùmí ni ká máa darí ìtàlù kìyàmà fìdí sọ báyìí gbé fún ìmáàmù tó bẹ́ẹ̀ fún ó bó ṣe bóun náà ṣe ṣe lẹ́yìn ẹ̀ yóò mọ̀, kì í ṣe ogún tiẹ̀ náà, ogún ta ni? Àwọn mùsùlùmí ni. Lẹ́fìrí pé tó bá ṣe bẹ́ẹ̀ sẹ́, gbogbo ohun tó bá wọn wáyé lẹ́yìn ẹ̀, àsọsílẹ̀ wọn tẹ̀léra wọn bẹ́ẹ̀, ẹ mọ̀ fàdúrà fi kún títí ẹ̀mí kìíní yóò fi gùn dáadáa. Tí ò bá sí bẹ́ẹ̀, mọ́sálásí akọ yóò wá ń dúró ni o, ó ti wó o, akànrí ilé ń dúró pòun ni, gbogbo ẹ ti wó dànù o. Ló fi jásí pé kìíní ẹsẹ̀ èmi pẹ̀lú yín a ní láti gbìyànjú kámọ́gùtò àlùjánnà rọrùn láti wọ̀, ẹbí tábí gbé kó kọ́ mọ́sálásí àti yọ owó le pẹ̀lú owó tó mọ́ kò rọrùn láti ṣe, ìkìláàsì kó wà mẹ́ kò rọrùn láti ṣe, èyí náà kó tún kún, kì í ṣe nǹkan méjì o. Àlùjánnà ọmọ o, ala inna sil'atallahi ghaliya.
Ohun tá a fẹ́ rà lọ́dọ̀ Ọlọ́run ó wọ́n ju ohun tá a fẹ́ fi rà lọ o. Kọ́mọ́ wa já sí pé ohun tí ò sí láfi da gbogbo ẹ̀rú. Káṣọ́ bẹ́ẹ̀ dáadáa o, káṣọ́ dáadáa o. Kọ́lọ́run kó dúró tẹni kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ nǹkan àkọ́kọ́ òun nìyẹn. Nǹkan ẹlẹ́kejì ta ní láti mójútó tí mọ́sálásí fi wà ní ríró dáadáa, mọ́sálásí ò gbọ́dọ̀ ní kọ̀mìtẹ́ o. Ehun tí mo ń sọ kó yé dáadáa o. Kọ̀mìtẹ́ tí ó bá wà mọ́sálásí kó jẹ́ àwọn kọ̀mìtẹ́ tí wọ́n bẹ̀rù Ọlọ́run, tán sì gbàgbọ́ yé ẹ̀sìn, tán jẹ́ òní mímọ̀. Ó fẹ́ wáyé nìyẹn. Ẹnìkan ò sì lè mú wá, àyàfẹ́ ń tẹ́ fi jẹ ìmáàmù síbẹ̀ nìkan ló lè mú wá. Òun ló ṣe kí ló lè mú wá ló fi rọrùn. Ọjọ́ kan ẹlẹ́kejì, ẹni tẹ́ fi jẹ ìmáàmù, ẹ fi lọ́kàn balẹ̀. Tí ẹ bá fún ní owó, ẹ má fún wàhálà. Ẹ jẹ́ kó lo ohun tó ní mímọ̀, kó lu ọpọlọ ẹ̀. Ẹ má dààmú ayé ẹ̀. Àwọn gbólóhùn kan sì wà tẹ́ máa ń sọ. Wọ́n fi yàn jẹ́ ìmáàmù tán wá ní ìmáàmù náà kò níṣẹ́ ni. Ha, inna lillahi wa inna ilayhi raji'un. Mọ́ gbólóhùn náà títí sẹ́. Èyí mọ́ ohun tí mo lè sọ lẹ́yìn. Ṣé ìmáàmù náà ò níṣẹ́ ni? Ǹjẹ́ ẹ mọ iṣẹ́ tí ó tẹ́ gbélé lọ́wọ́? Ǹjẹ́ ẹ mọ iṣẹ́ náà? Wọ́n bá tẹ́ sọ̀rọ̀ yẹn láyé jàmọ́ lẹ́yìn kó tó mọ sọ̀rọ̀. Ń pé wà mẹ́. Gbogbo ohun tá fi ṣẹ̀sìn láyé wa, ọ̀dọ̀ ẹ láti máa gbà. Ẹ dákun. Quran ó ṣe kọ́, ó ṣe gbọ́ yé. Hadith Ànábì ó ṣe gbọ́, ó ṣe gbọ́ yé. Ọ̀fàsíkò lẹ̀ fún fi ṣe lọ́tún ló sì fẹ́ ṣe kútúbà, ó ka ọ̀tún kà sí nǹkan kan. Wọ́n wá dúró ní sọ ní ṣé ìmáàmù náà kò níṣẹ́ ni? Èyí ni ò tó ń ṣe. Tó bá yẹ pé tẹ̀ tó ń sọ ní sọ pé wọ́n tẹ̀ ń gbà ẹ̀ mọ̀ràn ó ti dà. Dà ìmáàmù fún bó ṣe wà yí báyìí ṣe ó dà mọ́. Ṣọ́ọ̀bù yìí báyìí á gbé fún yín pẹ̀lú gbogbo ohun tó wà ńbẹ̀. Ẹ fi máa darí ètò ìgbésí ayé yín, ọkàn yín kó lè bá balẹ̀ fún tí ẹ ṣe ní báyìí. Ṣó burú ni? Wàláhì kò sí iṣẹ́ tó bá Al-Qur'an àtọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Iṣẹ́ gbogbo ara ni, gbogbo ara. Ẹ mọ̀ kí àwọn onímọ̀ wọn. Wàláhì wọ́n ṣe wàhálà, àmọ́ iye àwọn onímọ̀ nílùú wa yìí. Àwọn ìlú mi tẹ̀ jẹ́ ìlú Áfíríkà, ìwọ̀n Gabon àbí kinní kankan, wọ́n mọ iye onímọ̀ jù wá lọ nílùú yìí. Àwọn Congo wọ́n mọ iye onímọ̀. Àwọn ọ̀dọ́ wa mi báyìí, irọ́. Àwọn ẹni àkọ́kọ́ tọkọ̀ ọmọ ṣọ́ àléébù onímọ̀ àwọn nílùú yìí. Tán bá rí ọ̀kan nínú àléébù ẹ̀, àti tó jẹ́ mímọ̀ ìmáàmù kì í ṣe ànábì Ọlọ́run, ànábì Ọlọ́run gan wọ́n ń ṣiṣẹ́. Kán wá dé ṣe ọ̀kan fún wọn, tàbí dá mọ́sáàsì wà ìṣùkẹ́ ọ̀kan fún wọn ni o. Wọ́n fi kí n kàṣẹ́ dùn náà fi kún. Ọ wá gbé mi kúrò nísìnyí, wọ́n pìbìlì ẹ̀. Wọ́n tàn káyé. Ẹ sì bẹ̀rù Ọlọ́run. Tó bá tàn káyé náà sẹ́, tẹ́ ń pé ẹ̀yìn náà náà ni o. Ṣé wọ́n ń pàbùkù náà fi ń kan mọ́sálásí tẹ̀ dálẹ̀ ni? Ìmáàmù níṣẹ́ o, àfáà sì níṣẹ́. Ṣùgbọ́n Ọlọ́run ti parí ẹ̀ ń bí kí ni gbogbo iṣẹ́ tó bá jẹ mọ́ Ọlọ́run sọ ànábì sọ̀sẹ́, kì í ṣe iṣẹ́ kan tá máa lẹ́mìí pé wọ́n fẹ́ gbà kankan lérí ẹ̀. Tá bá wá fún ẹ, kó gbà. Ṣùgbọ́n má lẹ́mìí pé ń gbowó oṣù lọ́dọ̀ yẹn kan o. Ẹni tó gbé ẹ síbẹ̀ bá wa ní làákàyè, kí wọ́n dà níyàwó oṣù kan o. A kàn ń gbé fún yín ni ìrànlọ́wọ́ ọ̀tán kò fi rọ́nà gbà. Imam, àfáà ní mọ́sálásí, Ọlọ́run ó pèsè jíjẹ múmu rẹ̀ fẹ́yìn náà. Kẹ́ múra gẹ́gẹ́ bí ìlú ta wà nínú ẹ̀ o. Kọ́lọ́kọ́ kẹ́ni kọ̀ọ̀kan a máa ṣe. Bí tá a lọ pẹ̀lú ra wa ní pé àmójútó mọ́sálásí lẹ́yìn tí a bá ti kọ̀ bù ṣe. Báwo ló ṣe rìn gbà tí àlàáfíà ò fi jọba, tí mọ́sálásí yẹn ó sì máa wà láyé títí lọ láéláé tẹ́mi ò fi gùn? Ṣe rí ẹ̀mí ti nú ọ̀tọ̀ ní sí kíni sí tara. Ti nú yẹn ni onímọ̀ ta sọ lẹ́ẹ̀kan tẹ́lẹ̀ rè.
Àtàwọn nǹkan tó wà ní ẹ̀gbẹ̀gbẹ̀ kọ́lọ́kọ̀ọ́kọ́ ẹnì kọ̀ọ̀kan àmọ́ ṣe. Kọ̀mìtì mọ́sálásí ń da mọ́sálásí rú ni o. Sallallahu wa sallam wa bariki ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Náà.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wa kafa, wassalatu wassalam ala khairil anami Muhammadin bin Abdullahi wa ala alihi wa ashabihi wa man tabi'ahum bi ihsani ila yawmiddin, summa amma ba'd. A dúpẹ́ fún Ọlọ́run ọba wa ní ẹ̀kan sí, ọba tí ọpẹ́ tí ọ̀tọ̀ sí gbá gbogbo ọ̀nà àti lórí gbogbo ìṣesí yòówù tá lè wà láyé. Ẹnu wa yìí kọ́lọ̀ ń jẹ́ kí a fi dúpẹ́ títí lọ láyéláyé àti oríkìríkì ara wa látòkè délẹ̀. Kọ́lọ̀ ń kó ṣe wa lẹ́ni irú tí ó mọ ìhun tó jẹ́ òdodo tí ó sì mú lò, kọ́ wá ṣe wá lẹ́rú tí ó mọ ohun tí kò dáa tí ó sì jìnnà sí inú Al-Qur'an àbí inú sunna ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kọ́lọ̀ ń jẹ́ kí a ṣe ẹ̀sìn yìí báyìí kanlẹ̀ káfi kó láyé. Àwọn ọmọ wa kọ́lọ̀ ń kó bá wa ṣe bẹ́ẹ̀ fún àtàwọn ìyàwó wa látòkè délẹ̀, àti gbogbo àwa tí à ń gbọ́ wa ní ilé lóko, kọ́lọ̀ ń kó dúró tì wá jù báyìí lọ. Ọ̀rọ̀ nípa kí ni nǹkan tí ò gbọ́dọ̀ ṣẹlẹ̀, tó bá ṣẹlẹ̀ mọ́sálásí ó dàrú, yóò wó, kò ní jẹ́ mọ́sálásí mọ́, a kàn máa rí ilé ní dúró pòun ní kankan sínú ẹ̀ mọ́. Eré ẹ̀ la wà fúnra wa. Ìpele àkọ́kọ́ ní ta fi ń ṣọ́ mọ́sálásí ní kí n tàbá kọ́ mọ́sálásí bù ṣe, ká wọ́ onímọ̀ sàn tó mọ Ọlọ́run ọba dáadáa, tó sì mọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa tí ìmọ̀ rẹ̀ tó ká ilẹ̀, tó sì ní ọmọlúàbí, tí ò lójú kòkòrò, ká fi jẹ imam. Ìsinmi àkọ́kọ́ nìyẹn o. Kọ̀mítì ẹ̀yọ́kù tí ó bá wáyé, ẹ jẹ́ kẹ́ni tó jẹ ìmáàmù síbẹ̀ kó ṣẹ̀ṣà fún rẹ̀. Ọ̀rọ̀ òye ni. Bó bá lọ fi nǹkan jẹ kọ̀mítì mọ́sálásí ń pọ́n ṣa olè láyà bí nǹkan kan tán fi fẹ́ mọ́sálásí ṣe, wọ́n mọ̀ kó sínú ara wọn ni o, inú náà kò sí o. Bá ti fẹ́ parí ẹ̀, wọ́n tún mọ̀ ìyá fáwọn ọ̀rẹ́, ìyá fún ìyàwó fi ṣòwò. Tó bá yá àwọn dá padà tí yẹn kan sì ní rí nǹkan kan. Ó mọ́sálásí, mọ́sálásí ní gbé, mọ́sálásí la fi ń ṣiṣẹ́ fún, àyè fi ṣiṣẹ́ ara ẹni kò dáa jẹ́mọ́. Tó bá ti ń ṣe bẹ́ẹ̀, mọ́sálásí ẹ ti ń wó sínú. Kọ́lọ̀ kò dúró tẹnu kọ̀ọ̀kan wa. Ẹlẹ́kejì nínú tá a fi ń gbé mọ́sálásí ró, tá a fi ń tọ́jú mọ́sálásí láyé ni pé tó bá kọ́ mọ́sálásí, gbìyànjú láti ṣe àfilélẹ̀ nǹkan kan tán fi máa tọ́jú mọ́sálásí náà. Ilé kan ló kọ́ síbì kan, ká máa gba owó ọbẹ̀ fi tọ́jú mọ́sálásí, má gbọ́kàn lélẹ̀ láyé o. Ìjọ kan ọjà mọ́ wa mọ́sálásí wọn ní fowókan sínú kẹ́sì o. Mọ́sálásí bùkátà bí kí iná kó má kún bẹ̀, orúkọ má mú wọn bẹ̀, abùkátà ẹ o. Ẹni ibẹ̀ kó má dọ̀tí, mọ́sálásí gan kó má fún rẹ̀, abùkátà ẹ̀. Àwọn ẹnìkan ló sì ṣe. A kàn kọ́ wọn pé tí a bá fẹ́ ṣe ẹ̀tún àníyàn yín dà ń pé innama a'malu hadha ibtigha'an liwajhillah, mò ń ṣe lẹ́ni tí fi ń wojú rí Ọlọ́run bá ní tòótọ́. A máa wá fi tọ̀hún yẹn fi ràn án lọ́wọ́ tí ara náà fi máa le dáadáa láti ṣiṣẹ́ náà, tí ó fi rọrùn káláyè kan tí a gbé kalẹ̀ tí ó máa tọ́ka sí pé gbogbo ohun tí ó bá jáde ń bẹ̀ o, mọ́sálásí la fẹ́ fi máa tọ́jú. Tẹ bá lọ ṣe ní nǹkan ẹ̀yìn tí ìmáàmù bẹ̀ ò bá ríran rí, nǹkan ṣe gbogbo yín. Nítorí pé ìmáàmù bẹ̀ ò bá ríran rí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ lọ́hùn yẹn, Tó bá dín pé wàhálà ń bá wọn lọ́hùn, kò fẹ́ máa jọra wọn mọ́. Ìmáàmù náà máa wá bá ń pé báwo ni ti ń lọ gbà, ìmáàmù náà ò rí di kankan yìí. Kọ́lọ̀ mọ́ ṣe wá lóko lásán. Kọ́lọ̀ kó dúró tì wá. Ǹjẹ́ kí ní ẹ̀ bá wà mẹ́ ńkọ́, yóò jẹ́ kí gbogbo ohun tó bá fẹ́ ṣe kó rọrùn. Owó ná, owó dàdá ní mọ́sálásí, owó àwọn tí wọ́n ń fọlẹ̀, gbogbo ẹyọ ẹyọ. Dàdá ní mọ́sálásí ò gbọ́dọ̀ máa jẹ̀yà. Ẹni eré ní ká wá síbẹ̀. Kò tí yé nísìn, ẹni eré ní ká wá síbẹ̀. Tá bá ṣe mọ́sálásí ó dúró dáadáa, torí pé dàdá ní bá wà mọ́sálásí tó kẹ́ ẹ balẹ̀ nípa ohun tẹ́ ń ṣe fún, ẹ tọ́jú ẹ, ẹ tọ́jú àwọn ọmọ ẹ, ẹ tọ́jú àwọn ìyàwó ẹ. Mọ́sálásí ẹ rí i pé yóò jókòó dáadáa. Àsìkò wákàtí kọ̀ọ̀kan ti pèrún ẹ̀ kí wọ́n ti jókòó síbẹ̀. Mọ wọ àwọn nǹkan tí ó fẹ́ mọ yẹ̀ ń bẹ̀ díẹ̀díẹ̀, ti fún ìmáàmù lọ́wọ́ nǹkan báyìí báyìí, nǹkan báyìí báyìí ṣe báyìí, bí ó ṣe máa lọ nìyẹn. Ẹ rí i pé tó yóò jókòó. Ìmáàmù bá dáa, dàdá ni ò bá dáa, wàhálà tó wà. Ẹni tó kọ́ mọ́sálásí bá dáa, ìmáàmù bá dáa, wàhálà wà. Dáadáa gbọ́dọ̀ máa tẹ̀léra wọn ni, ṣùgbọ́n ìkíláàsì ní tèmi máa ń dá kíní yẹn lẹ̀ jù. Kọ́lọ́mọ yọ kónú ẹrù wa. Ǹjẹ́ bí tá a lọ fúnra wa ni pé tàbá kọ́ mọ́sálásí, àwọn àyè míì náà ń pa kọ́ ilé kéwú pàpà tún ni o, ọ̀ mọ́sálásí náà akọ́ ilé kéwú pàpà ni. A gbọ́dọ̀ ní nǹkan tábìkà ní pé àkíní ìbáyìí kó ẹ fi máa tọ́jú ilé kéwú náà, ẹ fi máa tọ́jú mọ́sálásí náà. Mo wà láyé o, ìsí láyé o, kì í ṣe ti tèmi. Táwọn tá ní àwọn mùsùlùmí, káwọn mùsùlùmí wọbẹ̀ kán rí àlàáfíà, kán rí sinmi. Ní ohun tí mo bùkátà nìyẹn. Àwọn ọmọ kọ máa ń mókun ẹ̀ lọ́wọ́, mo dání tó bá já ọmọ ìyànjú ẹ̀. Kọ́lọ́n kó dúró tẹnu kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ nù ta fi mọ́sálásí dúró ni pé kí ni ká ṣàfilélẹ̀ nǹkan kan. Ilé kan ló kọ́ síbẹ̀, gbogbo ilé náà máa gbàgbẹ́ fún mọ́. Àwọn ṣọ́ọ̀bù yìí báyìí kọ́ mọ́sálásí la fi ṣe kí ni máa tọ́jú. Ọjà yìí tí mo dálẹ̀, ọjà náà wà ń bẹ̀, èèyàn kan la gbé síbẹ̀ ní mọ́gbó títà náà níbi rírà títà nǹkan kan, èrè tó bá lé ń bẹ̀ ẹ máa dá sí mọ́sálásí. Mọ́sálásí ẹ̀ yóò máa wà láàyè títí títí tí lọ láyé ni. Kọ́lọ́run kó dákun kó dúró tì wá níbi àwọn kìnìún báyìí. Káànù Ọlọ́run kó bá wa gbé kalẹ̀. Ẹ tọ́jú àwọn ìmáàmù yín o, ẹ tọ́jú àwọn àfáà yín, ẹ tọ́jú àwọn dàdá ní yín. Kọ́lọ́run kó tọ́jú ẹnì kọ̀ọ̀kan wa. Nínú ta fi mọ́sálásí dúró gẹ́gẹ́ bí ìmọ́tótó, ẹ dákun, ilé Ọlọ́run la pè. Tó bá kọ́ bù ṣe, èèwọ̀ kọ́ ni pé kí á náwọn èèyàn kan tá a ṣàlẹ́ṣà ń pé ẹ̀yin ẹ máa fọ mọ́sálásí, kí ló bàjẹ́ ń bẹ̀, kí ló dàrú ń bẹ̀ kankan, ohun táwọn ilé yẹn wà fún nìyẹn. Nǹkan ṣe kí ni táwọn wà fún nìyẹn. Mọ́sálásí yẹn ó fi jókòó dáadáa. Àwọn tó páyà Ọlọ́run mo sọ o, tó bẹ̀rù Ọlọ́run ọba ni o. Mọ́sálásí yóò ṣe kí ni yóò fi jókòó dáadáa. Gbogbo àwọn nǹkan tí a kà yìí, ó jókòó sẹ́rẹ́ tó kọ́ mọ́sálásí tó fẹ́ ṣẹ̀ṣà ìmáàmù tó dáa, kí ìmáàmù tó dáa kó tó wá tẹ gbogbo ẹ̀ kalẹ̀ dáadáa ní àwọn ẹni rí nǹkan kan tó fẹ́ kó gbéra gbogbo fi ṣiṣẹ́. Ilé Ọlọ́run gẹ́gẹ́ bí àmójútó tó gbọ́dọ̀ wà fún, a gbọ́dọ̀ dọ̀tí ẹ̀. Ilé Ọlọ́run, ẹ má gbólóhùn yẹn kọ́ mọ́ kò ní tiwa o. Ilé ti Ọlọ́run ọba. Ṣé o máa ń pè ilé ẹ̀ tó kọ́, ó lè dọ̀tí ẹ̀ o. Tó bá rí pípì kan dọ̀tí mbẹ̀lẹ́ kan náà, ẹ wá nu bí fún mi lẹ́kan náà, bó ti fẹ́ sọ nìyẹn. Bẹ́ẹ̀ náà ní ilé Ọlọ́run yẹn wá ń bọ̀ láti ta, ó ti jẹ gbàǹjà jọ tún tòsí dénú mọ́sálásí pù ìtọ́ nìyẹn mọ́sálásí ò ní problem. Ọwọ́ ayé nọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé gbogbo ẹnikẹ́ni tó bá dán irú ẹ̀ wò, ẹ̀ṣẹ̀ ló máa gbà o. Khati ànábì pé ẹ̀ṣẹ̀ ni o. Kí wá ní ìtàn rẹ̀ ẹ̀ṣẹ̀ yẹn? Òun náà ni kó sin Itọ́ tó tó sínú mọ́sálásí yẹn, báwo ló fẹ́ sí gbà? Ó lójú mọ́sálásí tó ti gbé wáyé, tí mọ́sálásí kàwọ́ lé ní bí mọ́sálásí lásán tẹ́kàn tẹ́ni sínú yẹ̀pẹ̀ mẹ́. Tó bá já sí páyè tán tẹ́ni sí ìyẹ̀pẹ̀ lásán ni, bó ṣe fẹ́ sí ni pé kó mú yẹ̀pẹ̀ kó gbàbó. Itọ́ oríṣiríṣi ló sì wà. Àwọn atọ́ kan wà tó bá gbá yẹ̀pẹ̀ bó, yóò máa fà á mu ni, orí pa yóò máa wá sókè. Ó wá burúkọ mọ èèyàn kó sùjọ́dà sí rí ẹ̀, nítorí pé akẹ́rìíra báyìí ni Ọlọ́run ló mọ àárẹ̀ tí ń bẹ lára ẹnì kọ̀ọ̀kan. Àwọn onímọ̀ míì wọ́n ní rárá, ohun tá a lè ṣe ni pé kí wá ká hu itọ́ yẹn kó ń bẹ̀ ká lọ dánú sí ìta. Ẹni tó ṣe tó dán wò, òun ní ó ṣe kí ni ilá àlàhùn máa ń pọ́n tó ń pọ́ àárẹ̀ kan ní ṣe kò lágbára kí níyẹn fi ṣe àárán lọ́wọ́ àṣekí àgbẹ̀kọ́ mẹ́. Tó bá já sí pé kàrólé ni, kí láá ṣe? Onítọ̀hún gangan fúnra ẹni o, kó ṣe kí ni, kó fi aṣọ ara ẹ̀ fi nùnù, bí kó wá nǹkan kó fi nùnù, kó má bàa kó àìsàn báwọn yẹn ní mọ́sálásí. Lára ẹ̀ náà ni pé ọwọ́ mọ́sálásí ọ̀fẹ́ sí jàmá, àbàjẹ́ kìíní náà fi débi pé ọ wà níta gan lára ọ̀fẹ́ sí àbó wà ní mọ́tò ọ̀fẹ́ síṣẹ́ táwọn yẹn sì wà ní mọ́tò, kódà káyọ̀ má sì ní mọ́tò. Tó bá fẹ́ sí, kí ni Islam sọ fún wa? Wọ́n ní kó fi aṣọ fi bo ẹnu ẹ̀ kó fi sí, nítorí pé sísí yẹn kọ́ àárẹ̀ kan ló ń tu jáde. Kí ló dé tó fẹ́ pín àárẹ̀ ká? Àmójúmọ́ra ẹlòmíì fẹ́fẹ́ parí ẹ̀, yóò sì sínú ọwọ́ tún sínú ọwọ́ báyìí. Yẹn kan di sàlámù alaykum aláyè, ó sì gbọ́ náà fún. Kí ló ṣe yẹn? Ó ń pàtàkì ẹ̀ nìyẹn. Ó ń tọ́ wọn wàá mà ọwọ́ yẹn kó fi kíní pẹ́ẹ̀n náà wá, ọ̀gá pẹ́ẹ̀n lọ́dọ̀ ẹ̀, ọ̀fọ̀ yẹn fi yí pẹ́ẹ̀n, ó gbé sẹ́nu. Kí ló ṣe yẹn? Ó pàtàkì ẹ̀ tó bá wọ Ọlọ́run ọba bí káàrẹ̀ náà kò mú ẹ̀. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ẹ ká paramá ní gbogbo àwọn nǹkan yìí. Ó wá nu sáfún sún sáà ní gbogbo èèyàn lá kódà tàbí mùsùà kò sí sínú ẹ̀. Ó palẹ̀ mẹ́kún lẹ́lẹ̀ nìyẹn, kò sì sọnù. Ó ṣàánú àwọn mùsùlùmí, ó mú ìmọ́tótó wá, ó fa ìsànká. Bó ṣe yẹ kí á wà nìyẹn. Gbogbo àwọn nǹkan yìí báyìí kọ́ ẹ̀kọ́ ni ta láti mọ̀ ká mójútó nínú ètò ìgbésí ayé wa, ká lè bá fi rọ́nà gbà. Ayé dọ̀tí ilé Ọlọ́run ọba o. Tọ́mọ wa kọ́ mọ́sálásí, tàbá gbọ́ yín kó wà nù súnà bí kò bàtà fi kírun, ìfibàtà kírun súnà tànábì ní lóòótọ́. Ọ̀fẹ́ àwọn bàtà fi kírun, àwọn kan wọ́ bàtà, ọmọ wa gún wọn mọ́lẹ̀, fẹ́ fi tẹ̀ wọ́n lẹ́sẹ̀ mọ́lẹ̀, bí kò mú bàtà yẹn kó wọ́n mọ́sálásí pẹ̀lú ẹ̀gbin, wọ́n sì ń dára yín láàmú. Ṣé ní tí ò bàtà fi kírun kò ní ìrùn ni? Kọ́lọ́run kó ṣàmọ́nà ẹnì kọ̀ọ̀kan wa o. Yẹ ká gbé ilé Ọlọ́run ọba ló, ká tọ́jú ilé Ọlọ́run ọba, ká fọ̀ mọ́ kó níbi àwọn nǹkan tí kò dáa. Kọ́lọ́run kó ṣàmọ́nà ẹnì kọ̀ọ̀kan wa. Nínú ìmọ́tótó mọ́sálásí, òun náà ni pé ká gbìyànjú báwo la ṣe jìnnà sí jíjẹ ayò àti àlùbọ́sà nígbà tá bá ń bọ̀ wá sí mọ́sálásí. Lóòótọ́ àlàáfíà la fi ń lé, ṣùgbọ́n Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó kọ́ bí ká má nira ara, ká má ṣe kí ni, ká má nira wa lára, ká jìnnà sí gbogbo ohun tí ó bá fa ìnira wá fúnra wa nílé Ọlọ́run ọba. Ayò sì ní òórùn ẹ̀ lágbára. Ànábì wa tó bá yẹn pé dandan fẹ́ jẹ náà níṣẹ́ tó bá jẹ, ǹjẹ́ ayò náà ń kọ́ oko jẹun tí ó pa iná ẹ̀ mọ́rùn, búrọ́ọ̀sì ò rán, orí ò rán, nítorí pé òórùn náà ń kọ́ inú lọ́hùn ní máa ń kó, òun náà sì máa ń lágbára. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ńkọ́, tó bá ti ń jẹ ayò ńkọ́, máa jẹ oúnjẹ kan sérí ẹ̀ tí ó mọ̀ palẹ̀ kan náà, ẹ̀rí yóò pa òórùn náà mọ́rùn, ló fi láǹfààní àti dúró lẹ́gbẹ̀ẹ́ àwọn èèyàn fi kírun. Ànábì dẹ̀ máa jẹ́ o, wọ́n ní innama tata'adha al-malaika mimma yata'adha ibnu Adam. Àwọn màláìka ńkọ́, wọ́n máa ń rí ìnira nípa ohun tí máa ń kó ìnira bá àwọn ọmọ ànábì Adam. Àwọn màláìka fẹ́ súnmẹ́, fẹ́ súnmẹ́. Kọ́lọ́n kó dúró tẹnu kọ̀ọ̀kan wa, kọ́lọ́n kó ṣamọ̀nà wa. Ǹjẹ́ nu ta fi ń wá ìṣọ́ fún mọ́sálásí láyé, òun náà ní pé mọ́sálásí akọ látàrí wípé ká fi máa kírun nínú ẹ̀ ní irú ọ̀ranyàn. Ọ̀pọ̀ mọ́sálásí lẹ́ni ó dahoro.
Àríyàn mọ́sálásí mọ́, ìyẹn sì á pọ̀ lọ́jà, ṣó sì dá bẹ́ẹ̀ bí? Àgbélé Ọlọ́run bá ró mọ́ o. Ilé Ọlọ́run ọba ń kọ́ àyíká ta gbọ́dọ̀ máa rí àwọn èèyàn pípọ̀ ni. Kódà bá kírun bò ṣe, wọ́n ń fẹ́ ń gbé kó jókòó díẹ̀, kó ṣàkár díẹ̀, kí ìtọrọ àforíjì àwọn màláíkà kó lè bá fi jẹ́ tiẹ̀. Tó bá ṣe ń kọ́, òun ṣe àmójútó ilé Ọlọ́run ọba nìyẹn pẹ̀lú ìjọsìn. Bó ti yẹ ká wà nìyẹn. Ṣùgbọ́n ara ń ju ẹlẹ́rìí irun wọ́n ti sálámù báyìí lẹ́kan náà gbá ó jáde kó ní mọ́sálásí. Ó sínú ẹni tí mójútó lé Ọlọ́run, ó gbélé Ọlọ́run ọba, ó gbèrò, ó ṣàmójútó ẹ̀. Jókòó ká rẹ̀ balẹ̀, mọ̀ ń pé ilé Ọlọ́run ọba ló wà, níwájú Ọlọ́run ọba ló gbé wà. Díẹ̀ lọ́jà pípọ̀ ní mọ́sálásí, bó ti yẹ kó rí nìyẹn. Nínú nǹkan tá a fi ń gbélé Ọlọ́run ọba ró láyé tó fi jẹ́ ké amúgútó dáadáa ní pé ká gbìyànjú báwo la ṣe gbà tá fi máa kọ́ ẹ̀kọ́ Al-Qur'ani nínú ẹ̀ àti sunnah Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí yóò máa mú àmì dáadáa kan wá. Ànábì ní majtama'a qawmun fi bayti min buyutillah yatluna kitab Allah. Ànábì ní ìjọ kan láyé wọn ní papọ̀ sínú mọ́sálásí ilé Ọlọ́run ọba lẹ́ni tí ó máa ka tírà Ọlọ́run, wọ́n máa kẹ́kọ̀ọ́ ẹ̀ láàrin ara wọn pé báyìí báyìí ni ìtumọ̀ àyà, báyìí báyìí ni nǹkan báyìí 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 ni. Ànábì ní ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run ọba ó máa sọ̀kalẹ̀ sínú ìgbésí ayé wọn. Tá a bá ń ṣe kí là ń ṣe yẹn, àmúkútélé Ọlọ́run ọba ni pé kí nǹkan kan, ìṣesí kan, movement kan kó máa ṣẹlẹ̀ nínú ẹ̀ nìyẹn. Jama, bó ti yẹ ká wà nìyẹn. Ọ̀dà ìta ń sá fún kódà ètò yẹ tó yẹ láyé ń pé kí ẹ máa ṣe halqa láyé, ká máa kẹ́kọ̀ọ́ jù láyé sẹ́ mọ́sálásí ni. Ìmọ̀ wá ṣe kínní ẹnu mọ́sálásí ńkọ́, ìgbélé Ọlọ́run ọba ró nínú ẹ̀ ló gbé wa. Tani láti mọ̀ ọba kọ́ mọ́sálásí, gbìyànjú àwọn kẹ̀yìn kó máa rìn ní mọ́sálásí náà, ẹ dá halqa lẹ́nu ẹ̀, àìdánilẹ́kọ̀ọ́ kó wà nú ẹ̀ mẹ́ kẹ́ máa ṣe mẹ́. Ẹ bá ti ń ṣe ńkọ́, ẹ fẹ́ kókó ni ẹ̀ ẹ ń gbèrò, ẹ ṣe ìmọ́tótó ẹ̀ nìyẹn, ẹ sọ́dà ìdùnnú, àyè ìfọ̀kànbalẹ̀ ẹ sọ́ di yẹn. Mọ́sálásí ti ń kọ́, kí lẹ́ ń ṣe mẹ́? Ẹ jókòó, ẹ ń pariwo ní mọ́sálásí, ẹ má dán wò. Tẹ bá ṣe ilé Ọlọ́run ẹ fọ́ mọ́ o. Àwọn tó ṣe ní mọ́sálásí Ànábì wa Muhammad lásìkò Ànábì wa Muhammad, lásìkò tí Umaru tó wà ní ìròyìn, ó pè wọn náà, ọkùnrin méjì ní pé wá, wọn bá wọn kan díẹ̀ nísìnyí, wọn fojú fi gbolẹ̀, òun jẹ́ yín yà gidi. Ah, mọ́sálásí Ànábì wa Muhammad, ẹ lẹ́kọ̀ọ́ ni wọ́n fún lọ́wọ́ tó yẹ ká fún. Gbogbo wa jẹ́ bẹ́ẹ̀ nǹkan, gbogbo mọ́sálásí láyé kì í ṣàyè tíyàn ti ń pariwo. Tó bá ti ń ṣe bẹ́ẹ̀ nǹkan, ilé Ọlọ́run bá ń kọ́, ò gbèrò, ò fọmọ́ nìyẹn. Mọ́sálásí kì í ṣe àyè tá a ti ń polówó ọjà àbí tá a ti ń rajà, tá a ń tajà ìwọ̀. Kọ́dà tó bá mi lẹ́gbẹ̀ẹ́ ẹ̀gbẹ́ ọ̀rẹ́ ẹ̀ pé ó ní ẹran lọ́wọ́ tó ń ta mẹ́, bàtà kan lọ́dọ̀ ẹ̀ gbàbí ńgbà ọba ti àwọn àgbà lọ́dọ̀ ẹ̀ ọ̀tajà mọ́sálásí o, ó sí nínú àánú Ọlọ́run ọba mọ́, ó sí kíni nínú àánú Ọlọ́run ọba mọ́. Wọ́n ní ká má dán o. Tó bá ṣe ń kọ́ ilé Ọlọ́run bá ń kọ́, òun dọ̀tí ẹ̀ nìyẹn, ò fọ́ mọ́. Yẹ ká fọ ilé Ọlọ́run bá mọ́ pẹ̀lú àwọn ìwà tó yẹ ká hù ní inú ẹ̀. Kọ́lọ́run ọba láàánú jùlọ kọ́kọ́ ẹnu kọ̀ọ̀kan wa máa ṣe. Mọ́sálásí kì í ṣe àyè kan tá a ti ń kígbe pé ẹ dákun, ta ló bá mi rí owó mi o. Kódà kó mẹ́ni tó gbé, má dàn o. Ẹ bọ́ síta kẹlẹ́ yanjú ẹ̀. Àmọ́ lé Ọlọ́run lá ayé dán o, má ṣe o. Tó bá ṣe tẹ́lẹ̀ kó tó bá síwájú Ọlọ́run wípé òun ò ní dán o mọ́. Wọ́n ti yẹ nísìnyí pé kí ni òun ò ní dán o mọ́ tí wọ́n fi kó láyé. Ọ̀bọ̀ wa jẹ́ bẹ́ẹ̀, èwo ló yẹ ká ṣe? Tó bá dàrú, á bọ́ síta láfi bára wa sọ ń gbé nǹkan báyìí báyìí ṣe kí ni wọ́n sọnù. Tá a fi rọ́nà gbà ní ààrẹ. Ǹjẹ́ ilé Ọlọ́run ọba ń kọ́? Ẹ má jẹ́ ká bàjẹ́ pẹ̀lú àwọn ìwà wa, pẹ̀lú àwọn ìṣesí wa àti àwọn ọ̀rọ̀ wa, má bàjẹ́. Mọ́sálásí kí la fi ń tún ṣe?
Ní pé kí ni látẹnu Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tàbí mójútó ni o. Wọ́n tó bá wọ mọ́sálásí, má jókòó títí kó fi mú náfìlà wá. Tó bá ṣe, kí ló ń ṣe yẹn? Ń gbélé Ọlọ́run bá ró nìyẹn. Ẹ̀ ń ṣàfọ̀mọ́ ẹ̀ pẹ̀lú kí ni náfìlà. Wọ́n ní àsìkò yòówù tó bá wọ ọbẹ̀ ní kí ni òun kò mú náfìlà náà wá. Lóòótọ́ wáyé lọ́dọ̀ àwọn àfáà kan pàdánù ní kí ẹ máa yan náfìlà kankan lásìkò tó wá jẹ́ àsìkò tí àfẹ́ ká yan náfìlà. Nínú àwọn àsìkò tá àfẹ́ ká yan náfìlà láyé ni pé tí màá máa ṣe kútúbà lọ́wọ́, ká má ṣe mùfúnmọ́ kankan mọ́. Ṣùgbọ́n wáyé pàdánù ń ṣe kútúbà lọ́wọ́, ẹnìkan wọlé ó jókòó, Ànábì dìde kó mú náfìlà méjì wá, àmọ́ kò yára sí. Fi ń tọ́ka sí pé àwọn àsìkò tó wá jẹ́ àsìkò tó yẹ ká yan náfìlà báwo mọ́sálásí àsìkò ni àmọ́ra ká méjì wá. Tó bá ṣe ńkọ́, wọ́n mójútó ilé Ọlọ́run ọba nìyẹn. Ìyá a máa ń mójútó ilé Ọlọ́run ọba, a máa ń ṣe àfọ̀mọ́ ẹ̀ pẹ̀lú àwọn ìjọsìn oríṣiríṣi tó yẹ ká ṣe. A máa ń mójútó, a máa ń fọmọ́ pẹ̀lú ìmọ̀ jìnnà sí àwọn ìwà tí ó yẹ kí yẹn kù nínú ẹ̀ tí a rí kanú al-Qur'an àti sunna ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bó ti yẹ ká ṣe nìyẹn tá a fi rí ọ̀nà gbà. Kọ́lọ́n kó dó ti ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́n kó mọ́ fi wálẹ̀ báyìí, ọláàánú Ọlọ́run àti àìpé méjì rẹ̀. Mọ́sálásí bá a ti sọ fúnra wa, ká ní àwọn mọ́sálásí lápèjúwe nísìn. Gbàtà wọ́ ojú ẹ gbé ohun tí kò dáa, má filẹ̀ ẹ̀hẹ́ o, nítorí pé tó o bá filẹ̀ ó wà nínú ẹni tí ń dákún ṣòro. Gbé kúrò lẹ́ẹ̀kan náà, má wo tẹni tó ṣe ọ̀dà ọ̀nà ní lásìkò Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam kó nípìn nǹkan wọ mọ́sálásí. Pàtó wọ mọ́sálásí kí ló ṣe? Ó yọ nǹkan ọmọkùnrin jáde ní ó bá bẹ̀ sí tọ̀ sínú mọ́sálásí. Ah, ewu lè yí. Àwọn sàhábà dìde láti Ànábì ní ẹ filẹ̀. Ó wá farabalẹ̀, ó tó ẹ̀ dáadáa, ara náà wálẹ̀. Ẹ wo tánàbì ṣe. Ànábì ní ẹ̀yin tẹ́ ń kígbe lẹ́ẹ̀kan tẹ́lẹ̀, ọ̀yá ẹ lọ bomi wá. Sallallahu alaihi wasallam. Ó wá ní omi, ẹ bomi sínú ìtọ̀ náà dáadáa kí lè fa mu, kó fa ìtọ̀ náà mu pẹ̀lú òórùn tó wà nínú ẹ̀, kó fa mu bẹ́ẹ̀. Wọ́n wá ń dami sí títí ilẹ̀ náà fa mu dáadáa. Wọn gbóòórùn náà mọ́. Ẹmọ ọmọkùnrin náà sọ, wọ́n ní ìrẹ́ Ọlọ́run, Kẹ́mi kò kí ànábì nìkan. Tó bá yẹn ń gbọ́ wà kí láṣe? Ẹ gbá ìyẹ́ dànù, kò ríran ni. Àìṣe bẹ́ẹ̀. Ìyẹn máa ń hùwà tí ẹni tá hùwà náà sì fi gbé, ah, Islam ló dá báyìí. Ó ti ẹ̀ka rẹ̀ nìyẹn. Kìíní yẹn ni ó mọ̀rọ̀ wá lérí pé Islam fẹ́ pé ká máa mú àwọn ọmọ wa sí mọ́sálásí, á kàn máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ ni. Àwa ọmọ wa mọ́sálásí nísìnyí, ọmọ náà wá ń kígbe àbí ń ṣe nǹkan kan, ń ṣe àwọn nǹkan kan tó dàrú nǹkan kan. Hey, kí ló ń ṣe yẹn? Ò ń sọ fún ọmọ náà pé àyè tán mú ẹ wá ìṣe kì í ṣàyè tó yẹ kó mọ wá nìyẹn. Àwọn wó ilé Ọlọ́run ọba nìyẹn. Yẹ pé a máa ń gbé ilé Ọlọ́run ọba ró pẹ̀lú ìwà dáadáa tó yẹ kí yẹn hù. Tí a bá mọ́mọ́ bẹ́ẹ̀ ta famára, ta pè ní nǹkan, ta ṣìpẹ̀ fún, ta fọwọ́ ra lérí, àyè máa ní pé àyè báyìí kọ́ àyè kan tó yẹ kí yẹn máa wá nìyẹn. Ọmọ wa dàgbà sórí bẹ́ẹ̀. Ǹjẹ́ àwa náà wà nínú ẹni tó ṣokùnfà tọmọ yẹn fi jẹ́ kí, ta fi ń jẹ́ kí ẹ̀sìn náà kó wọnú ara ẹ̀, kó rí ìfọ̀kànbalẹ̀ nínú ìgbésí ayé ẹ̀? Lópin ìgbà tọmọ yẹn bá ń gbájú ìmárùn kíkí láyé sẹ́, wọ́n mọ̀ kọ́ lọ́dọ̀ fún àpapà. Ǹjẹ́ nínú nǹkan tó yẹ ká fi gbé mọ́sálásí ró láyé, ká fi tọ́jú mọ́sálásí, ká mójútó dáadáa ní pé kíni ìwà dáadáa tó yẹ ká fi báyà lò. Pé tó bá rí nǹkan tí kò dáa, gbé kúrò, má retí ó ń tọ̀ ọ̀hún. Má retí ẹ. Ìwà dáadáa ńkọ́, a fi ń gbé ilé Ọlọ́run ọba ró láyé, a fi ń ṣàmójútó rẹ̀, a fi ń wẹ̀mí gígùn fún. Tí a bá mú mọ́ ọ̀rọ̀ wa nínú ìgbésí ayé wa ńkọ́, a rí pé ìgbésí ayé wa níbi ọ̀rọ̀ mọ́sálásí yóò máa kù díẹ̀ kí káàtó. Jàmá, ká dákun torí t'Ọlọ́run. Ó fẹ́ lọ mọ́sálásí fi lọ kírun. Sìgá, dákun, Yọ kó tó bá fẹ́ wo ti sàn títí ti ẹsẹ̀ àlàáfíà tiẹ̀, wo tàlàáfíà àwọn ẹlòmíì tó fẹ́ bọ́ sẹ́gbẹ̀ẹ́ fi kírun. Sìgá ọ̀yẹ́ ọmọ èèyàn kò pọ́n èèyàn léwu ká tó wá ní igbó ìlú mọ́sálásí, àwọn tá à ń kó gbó kiri, ó burú o, àfi ká jáwọ́ ká fi rí sí mi. Bákan náà, gbogbo àwa tí a mutí pátá fi wọ mọ́sálásí, wọn náà máa gbóòórùn ẹnu ẹ̀ pé báwo ló wà, òórùn ẹnu ẹ̀ máa gbọ́ báwo lòórùn ẹnu ẹ̀ ṣe wà. Ó rí i pé ó mọ kó nira báyàn. Tó bá yẹ pé àlàáfíà ò bá jẹ́ lógún níbi ọtí mímu, jẹ́ kí àlàáfíà àwọn èèyàn kan kó jẹ́ lógún, kó já kó nu ọtí. Èyí tó wáyé bàbá rí ẹ̀ tá fi palẹ̀ mẹ́ẹ̀kó lẹ̀lẹ̀ gẹ́gẹ́ bí àsìkò. Ìwà ẹ̀gàn, ìwà kéta, ká sọ̀rọ̀ ọ̀rọ̀ lẹ́yìn, ká máa dámọ̀ràn àti bá tìyàn jẹ́nu mọ́sálásí, kí lẹ́ fi ṣe? Mọ́sálásí ló sì bá rí jókòó sí gẹ́gẹ́ bá ṣe ń ṣe lónìí o. Bá kírun ṣe àjókòó, á sọ̀rọ̀ lágbájá, sọ̀rọ̀ tẹ̀ tó jẹ́ ká sọ̀rọ̀ á sọ ọ̀rọ̀ obìnrin tẹ́ bá sùn, tẹ́ gba kàlísọ́ ẹ̀ tẹ́ fi kọ́ ẹ tún sọnù mọ́sálásí. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ọ̀rọ̀ tó bá jẹmọ́rú ẹ̀sìn là ń sọ mọ́sálásí, ọ̀rọ̀ ayé jáde kó ní mọ́sálásí. Ìwọ kọ́ ni ká jẹun mọ́sálásí o, ìwọ kọ́ ni ká jẹun mọ́sálásí o. Àmọ́ ẹ jẹ́ kí nǹkan rí ó pa wá pọ̀. Bí tẹ́ sọ̀rọ̀ yẹn dé ó tó, ọ̀rọ̀ ìmáàmù dé ó tó, àáfàá dé ó tó ní mọ́sálásí. Ọ̀rọ̀ rẹ̀ kí ló ṣe fún ẹ? Ọ̀rọ̀ ẹ̀gàn kéta, ó sì ṣe títí tí ọ̀rẹ́ ń ga sí náà ni tí ẹ ò bàjẹ́ rí, ǹjẹ́ ò ní padà? Àtúwà ń sọnù mọ́sálásí. Àwọn wo ilé Ọlọ́run ọba ni o, àkọlé Ọlọ́run ọba o. Ẹ má jẹ́ àwọlé Ọlọ́run ọba máa lé ìgbà tó lọ́run àti kọ̀ǹkẹ̀. Ẹ dákun torí tọ́lọ́run. Ǹjẹ́ wọn tàbí mọ́sálásí lónìí ká má sọ̀rọ̀ ọ̀rọ̀ ní mọ́sálásí mọ́. Ọ̀rọ̀ Islam ní ká máa sọ lọ́wọ́ tá a sọ pẹ̀lú sùúrù àti làákàyè tó mú òye wá, òun ká sọ ní mọ́sálásí. Abẹ́ Ọlọ́run ọba àlekè ọlá ìgbésí ayé Ọlọ́run kò tó ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa. Gbogbo àwọn tó wà ní pátá àjẹkájá ọ ká jìnnà sí. Kọ́lọ́n kó dúró tì wá, kọ́lọ́n kó ní àkọlé kan ọ̀rọ̀ wa níbi mọ̀nà, kọ́lọ́n kó dákun kó ṣe bẹ́ẹ̀ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Kọ́lọ́n má jẹ́ àsọnù mọ́ òun, gbọ́dọ̀ sọnù pátápátá, Ọlọ́run kó bá dá padà wá sí ilé. Àwa tá àti sọnù náà, Ọlọ́run dákun má jẹ́ àsọnù láéláé. Ọlọ́run Ọlọ́run àti àìkú méjì rẹ̀. Ọlọ́run jẹ́ kí ayọ̀ wa kó kún, àṣírí wa kó bò. Gbogbo àwọn tó wà ní Islam pátá, Ọlọ́run yẹn kó nú ẹ̀ mọ́ wọn. Àwọn tí wọ́n ń rìnà àti wọnú ẹ̀, Ọlọ́run má jẹ́ jáde kó nínú ẹ̀. Ọlọ́run Ọlọ́run àti àìkú méjì rẹ̀. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر.